Mo mọ̀ pé ó yé ẹ wípé virgin nìyàwó tó gbọ́dọ̀ fẹ́ gbọ́dọ̀ jẹ́.
Tó bá jẹ́ pé èmi ni mo jábàálẹ̀ nǹkan?
Ó sì dáa náà, àmọ́ ọmọ ìlú yìí náà ló gbọ́dọ̀ jẹ́ o.
That's going to be a problem. Ah, lóye.
Kábíyèsí o.
Ẹ má bínú pé mo dá yín dúró, kí ó bàa lè dà kó dẹ̀ lè yá ni èmi náà ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan ni. Wọ́n ní pé mi ò lè yan ìyàwó tó bá wù mí.
Rárá o, kábíyèsí. N tá à ń wí kọ́ ọ̀hún. N tá à ń wí ni pé àṣà ìlú yìí ó sọ wípé tẹ́ ẹ bá yan ìyàwó tẹ́ ẹ fi so lórí, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìlú yìí, kò sì gbọ́dọ̀ tí ì mọkùnrin.
Bẹ́ẹ̀ni. Ó dáa.